Thank you, Lord Jesus.
Thank you, Lord.
Yarebo satarayaba. Arekebo sitarayaba. Agbé ọ̀gá àyìn ológo, kò sẹ́ni tó dàbí rẹ. Ẹlẹ́rù nìyìn. Ẹlẹ́rù nìyìn. Ọba tó fọwọ́ iná bora bí aṣọ. Ẹlẹ́rù nìyìn. Ẹlẹ́rù nìyìn. Alágbàlá ìrèwúre. Ẹlẹ́rù nìyìn. Ẹlẹ́rù nìyìn. Òpó kìrìbìtì tó ti ayé àti ọ̀run mú ni. Ẹlẹ́rù nìyìn. Ó ẹlẹ́rù nìyìn. Àgbálá ayé àtọ̀run wọn ń tẹríba fún ọ nìkan. Ní Júdà lè agbé mọ Ọlọ́run, orúkọ rẹ̀ sì pọ̀ ní Ísírẹ́lì. Ní Sálẹ́mù ní àgọ́ rẹ̀ wà, àti ibùjókòó rẹ̀ ní Síónì. Níbẹ̀ ni o gbé ṣe ọfà, ọ̀run, àpáta àti idà àti ògùn náà. Ìwọ ni ó lógo àti ọlá jù òkè ńlá ìkógun wọn ni lọ. A kó àwọn aláyà líle ní ìkógun, wọ́n sì sun oorun wọn. Gbogbo ọkùnrin alágbára kò sì rí ọwọ́ wọn. Nípa ìbáwí rẹ Ọlọ́run Jákọ́bù, àti kẹ̀kẹ́ ogun àti ẹṣin, wọ́n sun oorun àsunkú. Ìwọ, àní ìwọ ni ó ní ìbẹ̀rù, àti ta ni yóò lè dúró níwájú rẹ nígbà tí ìwọ bá bínú lẹ́ẹ̀kan? Ìwọ mú ìdájọ́ di gbígbọ́ láti ọ̀run wá, ilẹ̀ ayé bẹ̀rù, ó sì dúró jẹ́. Abẹ́rẹ́ pé ayé bẹ̀rù, ayé dúró jẹ́. Nígbà tí Ọlọ́run dìde sí ìdájọ́ láti gba gbogbo ọlọ́kàn tútù ayé là, ìwọ là ń bá wí yẹn. Nítòótọ́ ìbínú ènìyàn yóò yìn ọ́ nígbà tí ìwọ bá fi ìbínú ìyókù di ara rẹ lé àmùrè. Olódùmarè. Ẹ ṣe ìlérí ìfẹ́ kí ẹ sì san án fún Olúwa o Ọlọ́run yín. Jẹ́ kí gbogbo àwọn tí ó yí i ká kí ó mú ẹ̀bùn wá fún ẹni tí àbá máa bẹ̀rù. Ìyẹn ẹlẹ́rù ní ìfúnra rẹ̀. Kí gbogbo ènìyàn kó mú ẹ̀bùn wá. Ẹ̀bùn wo là ń ní kó mú wá? Ẹ̀bùn ọpẹ́, ẹ̀bùn ijó, láì ní tìjú, láì sọ wípé adúrú mi, màmá wa jó lórí pé mo kàn di fóònù mú lásán, àbí torí pé mo sẹ́ẹ̀tì fóònù mi sọ̀kan, màmá á ṣe bí aṣèrè. Dáfídì jó, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Òun ó ké ẹ̀mí àwọn ọmọ aládé kúrò, òun ó sì di ẹ̀rù sí àwọn ọba ayé. Àṣálẹ́ ọjọ́ kẹta rèé fún ẹlẹ́rù nìyí. A sọ nípa ẹ̀rù rẹ̀ bó ti pọ̀ tó àti iṣẹ́ tí ẹ̀rù rẹ̀ ń ṣe, ní pàápàá ní pàtàkì nígbà tí a bá yìn ín gẹ́gẹ́ bí ẹlẹ́rù nìyí tó jẹ́. Ní àṣálẹ́ yìí, ohun tí Olúwa yóò ṣe nínú ìyìn ẹlẹ́rù ní ìyìn ọjọ́ kẹta yìí, òun ni à ń kà jáde yẹn. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Lift.
Up your hands. This is the third night. We have 6 more days to go, and it has started already. Lord, we give you praise. Lord, we celebrate your majesty. Be thou exalted, O Lord our God. Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Among the gods, who is like thee? Glorious in holiness, fearful in praises, doing wonders. Hallelujah. Who is like
unto thee?
Oh Lord.
Oh Lord, who is like unto thee?
Oh Lord.
Oh Lord, among the gods, Who is like thee?
Among the gods, who is like thee? Glorious in holiness,
Glorious
Ọlọ́pọ̀ ọrọ̀, ọlọ́pọ̀ ògo, olùpín ògo, olùdá ògo, olùmọ̀ ògo, àti wáyé ògo, àti wọ̀ ògo, kábíyèsí Olódùmarè. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run tí kò ní pẹ̀kun. Jẹ́ kó dé sí ayé wa àtayé bí. Kí ògo wa kó má ní ìpẹ̀kun. Kí ọlá wa kó má ní ìpẹ̀kun. Kí iyì wa kó má ní ìpẹ̀kun. Ìwọ tó fògo yí àwọn tí bá ọ gbé ní ìsàlù ọ̀run. Kìjọba rẹ̀ dé o ọba. Kìjọba rẹ̀ dé o ọba. Bàbá mi o tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fórúkọ rẹ̀. Kìjọba rẹ̀ dé o ọba. Kìjọba rẹ̀ dé.
Ìjọba rẹ̀ dé o ọba.
Ẹ kíjọba rẹ̀ dé.
Ìjọba rẹ̀ dé o ọba.
Bàbá mi, bàbá mi, tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ o Jésù.
Ìjọba rẹ̀ dé o ọba.
Gbé ọwọ́ rẹ sókè, máa sọ pé kí ìjọba rẹ dé, kí ìjọba rẹ kí ó dé. Ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú bìlísì láyé àti lọ́run. Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, ká wá máa gbé ọ̀gá ní gbogbo ìgbà. Kí ìjọba rẹ dé o ọba. Ìfẹ́ tìrẹ ni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ìsàlù ọ̀run. Kí ìjọba rẹ dé o ọba. Bàbá wa tí ń gbáyé ò tí ń gbé ọ̀run o, kíjọba rẹ dé o ọba, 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 ọba.
Ìjọba rẹ̀ dé o ọba. Ìjọba rẹ̀ dé o.
Let your kingdom come. Let your kingdom come, Lord. Our Father in heaven, let your kingdom come. Yes, Lord.
Ìjọba rẹ̀ dé o ọba.
Kíjọba rẹ̀ kó dé.
Ìjọba rẹ̀
Let thy kingdom come.
o ọba.
Let thy kingdom come.
Ìjọba rẹ̀ dé o ọba.
Bàbá wa, bàbá tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ o.
Ìjọba rẹ̀ dé o ọba.
Kíjọba rẹ̀ dé.
Ìjọba rẹ̀ dé o ọba.
Kíjọba rẹ̀ dé o Jésù.
Ìjọba rẹ̀ dé o ọba.
Jésù. Bàbá wa o.
Bàbá mi
Tí ń bẹ lọ́run. O,
Ìjọba rẹ̀ dé o ọba.
Wọ́n sọ fún pé ògo ni fún orúkọ rẹ̀. Yìn dáadáa, gbé e ga dáadáa, pè é ní orúkọ àdídùn. Ìwọ náà lè sọ ọ́ lóko fúnra rẹ̀. Aláàánú mi, agbọ̀ràndùn mi, olóore ọ̀fẹ́ jùlọ, ọlọ́lá jùlọ, ológo jùlọ.
Tí Ọlọ́run ń jẹ́, ó ní àwa ènìyàn tá a bá ti gbà á gbọ́ máa ń sọ àwọn ọmọ wa. Ṣùgbọ́n orúkọ kan wà tí orúkọ tó jẹ́ orúkọ rẹ̀ tí ẹnikẹ́ni ò lè sọ ọmọ rẹ̀ láéláé. Orúkọ kan wà tó ń jẹ́, kò sí bá a ṣe nígbàgbọ́ nú ẹ̀ tó, a lè sọ ọmọ wa lórúkọ yẹn, bẹ́ẹ̀ la sì lè jẹ́ bẹ́ẹ̀, a kàn lè fi sí ìbẹ̀rẹ̀ rẹ̀ ní kábíyèsí. Tí n bá ti rẹ́ni tó bí wọn tó pé lọ́lọ́run, màá wá gbà pé yes, pé Ọlọ́run. Ẹ má fi nǹkan míì sẹ́yìn ẹ o, ẹ kàn sọ pé ọmọ yìí o, látẹ̀ní lọ, Ọlọ́run ló mọ jẹ́. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run yẹn tí ò fi sí nínú ẹ̀dá èèyàn láti sọ wípé ìwọ ọmọ ìwà máa jẹ́ Ọlọ́run. Tọ́ba ní kí ló dé, kó ní àwọn fẹ́ràn Ọlọ́run ni, wọ́n á fẹ́ kọ́ ọmọ mi máa jẹ́ orúkọ yẹn. Ẹ mọ̀ pé Ọlọ́run ń jẹ́ àmì, àwọn ènìyàn ń pọmọ wọn ní amen. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ bá pọmọ yín lọ́lọ́run, ẹ yà fi nǹkan kan sẹ́yìn ẹ̀ ni. Agbára tó ń tó bẹ́ẹ̀ tó fi ń jẹ́ tó ń jẹ́ yẹn, mo fẹ́ kó o pe agbára yẹn sọ̀kalẹ̀ báyìí. Kí ìjọba rẹ dé, Olúwa. Bí mo ṣe gbọ́ ni mo ṣe kọ́ yẹn. Kí ìjọba rẹ kó dé, Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìjọba rẹ dé. Ṣé ní tí ìjọba Ọlọ́run bá dé, àyàn máa pé aṣẹ́ fẹ́ gbọ́rùn wáyé ni irọ́ máa kó bí. Bí ìjọba Ọlọ́run bá ti dé, á wá dàbí ẹni pé ò ní problem rí. Ìyẹn náà ń pè lọ́gán tó dé, ìjọba dé nìyẹn. Olúwa, jẹ́ kí ìjọba rẹ kí ó dé. Èyí ní ọjọ́ kẹta, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa, jẹ́ kí ìjọba rẹ kó dé. Let your kingdom come. Let your kingdom come. Let thy kingdom come. Our Father who art in heaven, hallowed be your holy name. Let your kingdom come. Let thy will be done. When his kingdom come, his will will be done. Let your kingdom come. God is telling me that some people have been struggling with some habits. They want to stop that. They want to drop that habit, but they don't know how to drop it. When they start to drop, when they try to stop it, it kept coming, it kept coming. You don't know how you're going to get rid of it. That's what we're going to deal with tonight. Those habits, masturbation, stuff like that. You want to drop that very habit. You get lost each time you look at any woman, any girl. That's what we're dealing with tonight. That is what God is telling me now. You want to deal with that habit. You must masturbate. You don't know, even you are married, you still have to masturbate. That is why it's very, very hard for you when you have some dirty friends and they tell you dirty things, you find it so hard to look at women's face because you know that whenever you look at any woman's, any female face, you're going to get lost. Kí ìjọba rẹ kí ó dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé. When you start calling him that way, you will see all these things. Tell the devil to get away from you. It will flee. I don't want to use E. You have money, you have things that you can lay your hands upon that are yours. But yet you still want to, that habit is just like, you just still want to steal. You still want to steal. You still want to pick something that is not yours, and you have something that is beautiful than that. That thing that you want to steal. That's what we're dealing with tonight. Those are the things that we're dealing with tonight. You find it hard to drop that habit. Each time you try to drop it, it's just, you can't do it. You don't just know why. Olúwa, jẹ́ kí ìjọba rẹ dé. See, we don't know what we are doing on this program. We don't know what we are doing. It is when we have the microphone with us, that is when the Holy Spirit will start ministering to you. So this is not Tope Alabi.
So you better follow the Spirit and do what you are asked to do. Whatever you are asked to do. Karebo sataraya. Terebo shitaraya. That spirit wants to kill you. That spirit wants to take your glory away from you. You now say it's one of those things. Àgàgà tó bá tẹ̀ wá ráwọn tó ń ṣe irú nǹkan díẹ̀díẹ̀ tí wọ́n. Táwọn náà sọ pé, "Ah, oh, I don't know you've been battling with this too." Oh, yeah. Me too. You don't know what used to happen to me. Anytime I, ah, this is what happened. So, and it get on and on like that. So just ask yourself, how many years do I want to stay? Do I want to be staying with this? You started the masturbation when you were very young, and we got to a stage that you don't even, if you don't even remember, when you go to sleep, the person will come and help you do it again. It has become another thing. You gotta drop it. You don't need it in your life because that is what has been wasting your glory, has been exhausting you. If that is, if I'm permitted to speak it that way. You get exhausted by doing so. Arebo sata karabo shita. Erabo sitaraya rekebo shitaraya. Ororo chitaraya bakata sataya boshata. Even when no one is beating, when nobody will beat you, you still have to lie. Ogun ni o. Nobody will beat you o. You still have to lie. Because ó ti mọ́ra tipẹ́, so you still have to lie. Those are one of those habits you want to drop tonight. You don't want to see them anymore. Don't want to see them no more. Karebo sutara yarebo shitara yaba. Erekebo shitara yaba. Kí ìjọba rẹ̀ dé o. Kí ìjọba rẹ̀ dé o.
Ìjọba rẹ̀ dé o Bàbá.
Bàbá mi o.
Bàbá mi
Tí ń bẹ lọ́run.
Tí ń bẹ lọ́run.
O.
Ìjọba rẹ̀ dé o Bàbá.
Ìjọba rẹ̀ dé o. Arebo sutarayaba. Hear this from the Lord. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ. Kí níyàn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀ o. Ogun tó ń jà ọ́ ò ní fẹ́ fi ọ́ lẹ̀ o. Wàhálà tó ń da ayé rẹ̀ láàmú kò ní fẹ́ fi ọ́ lẹ̀ o. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àgbàrá òjò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ. Wọn ò fẹ́ kó o bọ́. Kódà ìrẹ̀wẹ̀sì fẹ́ mú ọ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ program yìí pé I have so many things to do. Like I've got stuff to do. Èmi ó sì na ọwọ́ mi. Èmi ó sì fi iṣẹ́ ìyanu mi gbogbo kọlu Íjíbítì tí èmi ó ṣe láàrin rẹ̀. Olúwa nìyẹn o. Lẹ́yìn èyí ni òun ó tó jọ̀wọ́ yín lọ́wọ́ lọ. Ó lóun máa kọlù. So ìtọ́lọ́ máa fẹ́ kọlù ọ̀tá fún ẹ tí wọ́n fún ara ẹ̀ ò bá dẹwọ́lẹ̀ báyìí, kò ní kọlù wọn o. Ó máa dẹwọ́lẹ̀ ni o. Wà á ní mo ṣe tán, Olúwa bá ń kọlù wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, òun ló di ogun ara ẹ̀ mú, ó hug ẹ̀ lọ́wọ́, òun kì í sí ẹ̀ lọ́wọ́, òun ni ò jẹ́ kẹ́lòmíì ò bọ́nu ogun ẹ̀.
Ó ní èmi ó sì fi ojú rere fún àwọn ènìyàn yìí ní ojú àwọn ọba àwọn ará Íjíbítì. Yóò sì ṣe nígbà tí ẹ̀yin ó lọ, ẹ̀yin kì yóò lọ lé ọwọ́ òfo. Good news. Kì í ṣe pé wàá bọ́ lọ́wọ́ ogun nìkan o, ó tún wá ní lọ lọ́wọ́ òfo. Ọlọ́run ṣetán láti fún ẹ lóore. Akiriṣore ni tó ń káàkiri ṣe nìyẹn. Olúkúlùkù obìnrin ni yóò sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà. Ẹwà dúró nǹkan tó ń kó lọ nìyẹn o, àwọn ògo nìyẹn o. Àti aṣọ lọ́wọ́ aládùúgbò rẹ̀ àti lọ́wọ́ ẹni tí ń ṣe àtìpó nínú ilé rẹ̀. Ẹ̀yin ó sì fi wọ́n sí ara àwọn ọmọkùnrin yín àti sí ara àwọn ọmọbìnrin yín. Ẹ̀yin ó sì kó ẹrú àwọn ará Íjíbítì. Ṣó gbádùn ẹ̀? Ṣó gbádùn ẹ̀? Kí ìjọba rẹ dé, ó ní àdúrà rẹ. Olúwa jẹ́ kí ìjọba rẹ kí ó dé. Ẹ́kísódù orí 3 ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19 títí dé 22. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ, kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára. Ṣùgbọ́n Olúwa ní èmi ó na ọwọ́ mi, èmi ó sì fi iṣẹ́ ìyanu mi gbogbo kọlu Íjíbítì tí èmi ó ṣe láàrin rẹ̀. Lẹ́yìn èyí ni òun ó tó jọ̀wọ́ yín. Ṣé o ti ṣe tán? Bọ́lọ́run ó ṣe kọlu Íjíbítì rèé o. Bọ́lọ́run ó ṣe kọlu Íjíbítì rèé o. Ọlọ́run ti ṣetán láti kọlu ogun Íjíbítì ẹ̀. Ísírẹ́lì gbọ́, orúkọ rẹ nìyẹn, fi sẹ́yìn orúkọ ẹ àtọ́pẹ́ Israel, Tọ́pẹ́ Àlàbí Israel. Orúkọ tó máa fi sẹ́yìn orúkọ ẹ nìyẹn o. Ísírẹ́lì rèé, ìwọ rèé, Ísírẹ́lì ni ọ́. Ọlọ́run ní òun ṣetán, bóun ti mọ̀ pé òun ò ní fẹ́ kó lọ o, ó ní ṣùgbọ́n òun ó kọlù wọ́n. Ọlọ́run ó kọlù wọ́n, òun ó ṣe kí ni? Òun ó kọlù wọ́n. Tàná bó ṣe sọ fún wa la ṣe ṣe yẹn, tèní ohun tó fún wa nìyẹn, àtẹ̀sẹ̀ Bíbélì tó fún wa nìyẹn. Olóòtú ti mọ̀ pé òun ò ní fẹ́ kẹ́ ẹ lọ o, ó ní ṣùgbọ́n ta ni jẹun tájá ń jùrù? Ta lọmọ àfògànná níwájú ọmọ àfòrùlé? Olúwa fẹ́ kọlu àwọn ọ̀tá rẹ̀. Ijó àti orin ló kù báyìí. Wàá jó, wàá máa sọ fún Ọlọ́run kí ìjọba rẹ̀ kó dé. Nígbà tí ìjọba dé fún àwọn ọmọ Ísírẹ́lì, Fáráò fi wọ́n lẹ̀ by force by fire. Nígbà tí wọ́n tún lọ, tó tún lóun fẹ́ try láti tẹ̀lé wọn torí pé ó ti gbọ́ orí òkun pa, wọ́n ti ń rìn lórí ìyàngbẹlẹ̀ lọ. Ó wá kó tẹrútẹrú gbogbo àwọn kẹ̀kẹ́ ẹṣin ogun, ó wá kó tẹ̀lé wọn pé alẹ́ ní bọ́sẹ̀, alẹ́ ní bọ́sẹ̀. Gbogbo ayé rẹ̀ ṣe ń ṣe nìyẹn o. Gbogbo ayé mi àti ẹ ṣe ń ṣe nìyẹn. Alẹ́ ní bọ́, ìwọ báwo, ìwọ tó pé aṣẹ́wó yẹn la fi sí ẹ lára, agbèrè yẹn gan la fi sí ẹ lára pé tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn káyé ẹ lè máa bàjẹ́ lọ. Masturbation yẹn gan la fi lé ẹ lọ́wọ́ pé tó bá ti gbé yẹn dání, ìbínú yẹn la fún ẹ pé tó bá ti tí kìíní yẹn bá ti ru nínú ẹ báyìí, wàá bínú bí ẹni pé o ti ya wèrè, wàá wá bínú, gbogbo ará àdúgbò wọn ti mọ̀ ẹ́. Ah, mo lọ́rẹ̀ẹ́ kan gbà kan tó bá jókòó sórí ọkùnrin báyìí, tó bá lù wọ́n máa ń bẹ̀ ní àdúgbò ni. Wọ́n máa bẹ̀ pé ah, bàbá gbálágbájá filẹ̀, ó dẹ̀ filẹ̀, wọ́n mọ̀ ni. Ṣọlá ló kọ ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní, tó bá bẹ̀rẹ̀ ìjà yìí, wọ́n bá bẹ̀rẹ̀ ìjà, àmọ́ èmi ò dẹ̀ kí n lè jà. Tá a bá ti wá lọ pọn mi, tá a bá ti wá tẹ́lọ̀ bá ti wá pọ̀ mi olómi yẹn, wọ́n máa ń yọ báàfù àwa kan, wọ́n máa yọ báàfù wa sẹ́yìn, wọ́n máa yọ báàfù, wọ́n ń jẹ́ ká tètè pọn mi bọ̀rọ̀. Tí mo dẹ̀ ti mọ̀ pé ẹ́ dáadáa ò lè jà, ó lábúrò tó gbójú torí mo jù lọ díẹ̀, wọ́n á lọlé. Ṣọlá, ó ti ń ṣẹlẹ̀. Tó bá ti tẹ̀lé mi débẹ̀ báyìí, no, ọ̀wọ́ pé Ṣọlá kan tẹ̀lé mi bọ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ afa Alájì olómi nílé àwọn Fatima, wọ́n wá kàn rí pé Ṣọlá ń bọ̀ lẹ́yìn mi lásán. Ah, pé Ṣọlá kan tẹ̀lé, kò tí ì já o, kò dẹ̀ kí ń sáré, kò dẹ̀ kí ń sáré rìn débi tá mọ̀ kó fẹ́ lọ jà. Tí Ṣọlá bá ti tẹ̀lé bọ́, Ṣọlá tó bá ń gbọ́, tó bá wà lórí láì kó máa gbọ́, ṣe mi ò ṣe ṣàmọ̀ kébí ò parọ́ mọ́ ẹ, òun ti yé ẹ wọ́. Tó bá ti tẹ̀lé mi bá, tó bá ti ń bọ̀ lẹ́yìn mi bá, ọkàn mi balẹ̀. Mo tún lọ́ọ̀rẹ́ kan náà, alájà ni, bóyá alájà náà wà lórí láì báyìí, òun wò mí báyìí. Ah, tálájà bá lùyàn, ìyá rẹ̀ sà ni, tó bá jáde kó ṣọ́ọ̀bù tó bá bọ́ ẹ, èmi ọkàn mi máa ń balẹ̀ ni. Mo lálàjà, mo rí Ṣọlá, ah, wọn ò pọ́n gbé yé mi yẹ tọ́jà, ṣùgbọ́n ẹ mọ́ tọ̀ mí gbà yẹn. Ní ìsìn mo lọ́lọ́, Wọ́n bá ti rí Ṣọlá náà kọ́ máa gbọ́ àá Tóyìn, ta ló gbé báàfù ẹ kúrò? Wọ́n máa bá mi sọ̀rọ̀ bí ẹnìkan fẹ́ bá executive manager kan sọ̀rọ̀. Wọ́n gbọ́, Tóyìn, ta ló gbé báàfù ẹ kúrò lórí ìlà? Mi ò ṣàfẹ́ wàhálà, ẹ mi ò fẹ́ wàhálà. Ok, ìyá ni Ṣọlá ní àwọn ni ẹ máa rò pọ́kùnrin ni, obìnrin dání. Àṣà ẹ̀yin dà, ẹ jáde, ta ló gbé báàfù àǹtí mi? Tó bá ti dé bá àwọn ìyẹn ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹnìkan wà tó ju àwọn dà yẹn lọ. Ó ní ó fi ọwọ́ rẹ̀, ó fi nà án já. Ó ní mo ti wà ṣáájú àwọn ọ̀gbọ́n, ọwọ́ mi ni mo fi nà ọ̀run já, mo wà ṣáájú àwọn òkè. Ó kọjá aláyà gbàǹgbà, ó kọjá ẹni tá a lè sọ wípé ó jẹ gàba. Òun gangan ni gàba orí ayé, gàba orí àwọn ọ̀run. Ó ṣe tán lónìí, tó bá gbèjà rẹ tán lónìí, tó bá ti ó ti lóun máa kọlù wọn, tó bá kọlù wọn tán, wọn ò ní sọ pé àwọn fẹ́ fi ọ́ lẹ̀ o, ṣùgbọ́n nígbà tó bá fi máa kọlù wọn tán, ó ní ẹni tó bá kọlù òun, ó ní ẹrún jégéjégé, ó lẹ́ni tó máa wá kọlù, ó ní ìyá lọ lúlú. That is, ó máa turn to powder, ó máa turn to powder. Ó yá, let's go there. Kíjọba rẹ dé, ìjọba rẹ dé, ó ọba. Kíjọba rẹ dé o.
Ìjọba rẹ dé o ọba.
Bàbá mi,
Bàbá mi,
tí ń bẹ lọ́run, jẹ́ kíjọba rẹ dé o.
Ìjọba rẹ dé o ọba.
Kíjọba rẹ dé o.
Ìjọba rẹ dé o ọba.
Kíjọba rẹ dé.
Ìjọba rẹ dé o ọba.
Bàbá mi,
Bàbá mi,
tí ń bẹ lọ́run o.
Ìjọba rẹ dé o ọba.
Kíjọba rẹ dé o. Ìjọba rẹ dé o ọba. Bàbá mi o tí ń bẹ lọ́run, kábọ̀ fọ́kọ̀ rẹ o. Ìjọba rẹ dé o ọba. Kíjọba rẹ dé.
Ìjọba rẹ dé o ọba.
Kíjọba rẹ dé.
Ìjọba rẹ dé o ọba.
Bàbá mi, bàbá mi o, tí ń bẹ lọ́run, kíjọba rẹ dé o.
Ìjọba rẹ dé o ọba.
Ó yá, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ayé mi lẹ́nu o, dìgbò kọlù wọn, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ayé mi lẹ́nu o, dìgbò kọlù wọn, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ayé mi lẹ́nu o, dìgbò kọlù wọn, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ayé mi lẹ́nu o, dìgbò kọlù wọn, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ iṣẹ́ mi lẹ́nu o, dìgbò kọlù wọn o, dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ayé mi lẹ́nu o, dìgbò kọlù. Sọ eléyìí, sọ pé dìgbò kọlù wọn, àwọn tí ń yọ ògo mi lẹ́nu o, dìgbò kọlù wọn, Jésù Kristi, mo ní olùgbàlà fúnra rẹ̀ ó kọlù wọ́n lónìí. Lórúkọ Jésù, ó tún ní gbúrò wọn mọ́. Bí àwọn ọmọ Ísírẹ́lì wọn ò ti gbúrò àwọn ará Íjíbítì mọ́, tí wọn ò rí ara ogun Íjíbítì mọ́. Lórúkọ Jésù Kristi, ó bojú ẹ̀yìn, ó ní rí ogun rẹ mọ́. Kódà ó tiẹ̀ ní bojú ẹ̀yìn tí wàá ti tẹ̀ tí mọ̀ pé ogun ti tán. Ìjà dópin, ogun tán, ogun ṣẹ́, o bọ́ sínú ògo, ayé rẹ dáa. Gbogbo tí ò dọ́gba tẹ́lẹ̀ ó ti dọ́gba. Gbogbo ìyà tó ti jẹ sẹ́yìn, Ọlọ́run fi dí ògo fún ọ. Ọlọ́run fi dí ògo fún ọ. Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù Kristi. Bóyá Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni náà, kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi.
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, Olúwa.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni náà,
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi.
Kò sẹ́ni Ṣẹ́gun. Mo ti dá ṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Mo ti dá ṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Nínú Olúwa, nínú Olúwa, èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti dá ṣẹ́gun. Ó yá, sọ lẹ́ẹ̀kan sí. Mo ti di aṣẹ́gun. Jẹ́ káwọn èèyàn sọ lé afẹ́gbóhùn wọn. Ṣé àti ń gbóhùn yín bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ó fẹ́ gbóhùn wọn. Ọ̀run gbóhùn ẹ, ọ̀run gbóhùn ẹ, wá tó ń gbọ́. Mo ti di aṣẹ́gun. Sọ pé ire ayé mi tó ní kó máa tẹ̀ mí lọ́wọ́. Ó ti tẹ̀ mí lọ́wọ́, ojú tèké o. Ojú tèké ọ̀dàlẹ̀ ìran Fáráò. Aṣẹ́gun lèmi títí láéláéláé. Ee, mo ti di aṣẹ́gun. Ó jẹ́ yà sọ̀rọ̀ sókè. Mo ti di aṣẹ́gun. Nínú tani? Nínú Olúwa, èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun. Àwọn tó lọ ṣẹ́gun dà, ijó wọn dà, ijó aṣẹ́gun yàtọ̀. Wọ́n máa ń jó bí ẹni tó yó ní ẹni tó ti mutí yó. Ọ̀tá tó rí mi tó dáná oró. Ìràwọ̀ mi lórí o tó gbé ládùúgbò ròdò. Ẹni Ọlọ́run ò pa kò sọ́ba tó lè pa á. Mo ti ṣẹ́gun o tẹbí tará. Mo ti ṣẹ́gun tẹbí tará. Kí ló ṣe ilé ẹ̀kọ́ mi?
Mo ti di aṣẹ́gun.
Nínú tani?
Nínú Olúwa, èmi dá ṣẹ́gun.
Ìmọ̀ ọ̀tá ò ní
ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
Ó yá, yẹ kó wálẹ̀. Ọwọ́ di orí ẹ̀ mú báyìí. Gbórí mi sókè Jésù aláṣepé, wí bẹ́ẹ̀ tẹ̀lé mi.
Sókè Jésù aláṣepé.
Gbórí mi sókè Jésù aláṣepé.
Orí mi sókè Jésù aláṣepé.
Orí Ẹ́sítérì tó gbé sókè ló dáyà ọba.
Orí Ẹ́sítérì tó gbé sókè ló dáyà ọba.
Ṣe tèmi fún mi, gbé orí mi sókè.
Ṣé tèmi fún mi, gbé orí mi sókè.
Mo ti di aṣẹ́gun. Ó yá, sọ̀rọ̀ sókè.
Mo ti di aṣẹ́gun.
Nínú tani?
Nínú Olúwa, èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
Títí láéláé, títí láéláé, títí láéláé, títí láéláé, èmi ò yin Olúwa tòró ṣẹ́gun. Títí láéláé, èmi ò yin Olúwa tòró ṣẹ́gun. Títí láéláé, títí, títí láéláé, títí láéláé,
Títí láéláé,
títí láéláé, èmi ò yin Olúwa tòró ṣẹ́gun. Títí láéláé, èmi ò yin Olúwa torí ó ṣẹ́gun. Títí láéláé, títí láéláé, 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 títí láéláé, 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 èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun. Títí láéláé, èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun. Títí láéláé, láéláé,
Títí láéláé, títí láéláé, títí láéláé,
láéláé, títí láéláé, èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun. Títí láéláé.
Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun. Títí láéláé.
Òun ló bá mi tọ̀tá mi ṣubú títí láéláé. Òun ló bá mi kọlù wọ́n títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Láéláé.
Títí láéláé,
Títí láéláé. Títí láéláé. Ó títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Ó dáná. Ṣó ti ready? Títí láéláéláéláéláéláé. Títí láéláéláéláéláéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Ó ṣẹ́gun fún mi tìlétìlé mi títí láéláé. Ee, títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun títí láéláé. Èmi ò yin Olúwa torí kó ṣẹ́gun. Lọ́gán tí ó dé, ìjọba rẹ̀ á dé o.
Lórí òkè ni wọ́n kọ́. Olúwa lóhùn ó ṣe nǹkan, ẹnìkan ń pé kìíní ṣe kìíní, bàbá Àkàndé ni wọ́n kọ́. Ọlọ́run ló fẹ́ fún ẹ lógo, ó lóun fẹ́ gbà kúrò lọ́wọ́ ogun. Ẹnìkan wá sọ pé níbo ni tiẹ̀ ti fẹ́, níbo ni tiẹ̀ ti ń bọ̀. Mọ́mí ṣáà bá mi sọ̀rọ̀ kan náà láìpẹ́ yìí ká tó wọnú program. Àní Olúwa lóhùn ó ṣe nǹkan, ẹnìkan ń pé kìíní ṣe kìíní. Kí ni wọ́n sọ? Sọ pé tiẹ̀ ò tiẹ̀ gbọ́ kankan. Sọ pé ìgbọ́n kẹ̀kẹ́. No, as far as I'm concerned, wọ́n tiẹ̀ sọ̀rọ̀. Àbí wọ́n gbọ́ pé yẹn ń sọ̀rọ̀? Nígbà tó lọ́run sọ̀rọ̀ lọ́wọ́, ta ló lè máa sọ̀rọ̀ ńgbà yẹn? Kò sẹ́ni tó lè máa sọ̀rọ̀. Olúwa lóhùn ó ṣe nǹkan, ẹnìkan pé kìíní ṣe kìíní. Ọlọ́run ní òun fẹ́ fún Bọ́lá hàn nílé. Ẹnìkan wá ní kíní kan ṣe kíní. Who born them? Bọ́lá kí ló sọ̀rọ̀ gbóhùn anybody? Yàtọ̀ sí ohun pé Olúwa fẹ́ fún ẹ lé. Yàrá kan ló gbọ́. Lọ́kàn. You hear anything? Èmi ò gbọ́ kẹ̀kẹ́. Ìgbọ́ kẹ̀kẹ́. Ìgbọ́ kẹ̀kẹ́. Olúwa ló ń wọ́n ṣe nǹkan, ẹnìkan pé kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, ẹnìkan pé kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, ẹnìkan pé kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, kìíní ṣe kìíní, ẹnìkan pé kìíní ṣe kìíní. Ó yá, hallelujah. That's what my song will say. That's what my song will be. That's what my song will be. Hallelujah. Hallelujah. That's what my song will be. Hallelujah. Hallelujah. That's what my song will be. That's what my song will be. That's what my song will be. Hallelujah. That's what my song will be. That's what my song will be.
Oh my God. First is the fragrance, then it turned to fire. My worship is my weapon. Hey, this is how I win my battle. Oh, first is the fragrance, then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle. Oh, first is the fragrance, then it turned to fire. Oh, my worship is my weapon. This is how I win my battle.
Then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle. First is the fragrance, then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle. Oh, first is the
First is the fragrance, then it turned to fire.
then it
My worship is my weapon.
Oh,
This is how I win my battle.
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 This is how you win your battle.
This is how I win my battle.
This is how you win your battle.
This is how I win my battle.
This is how I win my battle.
This is how I win my battle.
This is how we win the battle.
This is how I win my battle.
This is how you win your battle.
This is how I win my battle.
This is how I win my battle.
This is how I win my battle.
First is the fragrance.
First is the fragrance.
Then it turns to fire.
My worship is my weapon.
Oh,
This is how I win my battle.
Shitarayaba. Lord, we lift up your name. Lord, we give you glory. Lord, we celebrate you. Be thou exalted, O Lord our God, who is like unto thee, glorious in holiness, fearful in praises, doing wonders. Hallelujah. Jesus, we worship you. Ó tọ́, ó tọ́, ó tọ́ sí ọ o, ọba. Ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́, ó tọ́, ó tọ́ sí ọ, ọba. Ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́, ó tọ́, ó tọ́ sí ọba. Ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́, ee, ó tọ́, ó tọ́ sí ọ, ọba. Ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Ìwọ tó kọlu gbogbo àwọn ogun wa, ọpẹ́ tọ́ sí ọ. Ìwọ tó kọlu gbogbo ogun Íjíbítì ayé wa, ògo ni fún orúkọ rẹ̀. Ó tọ́, ó tọ́, ó tọ́ sí ọba. Ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́ o, ó tọ́, ee, ó tọ́ sí ọba. Àwa ó tọ́ o, ọpẹ́ tọ́ sí ọ, ọpẹ́ tọ́ sí ọ. Thank you, Lord Jesus. Just worship him. Just worship him. Ó tọ́ o, ó tọ́ sí ọ, ọba mi. Ohun tó ṣe nínú ayé wa, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́ o, ó tọ́ o, ó tọ́ sí ọ. Ee, ó tọ́, ó tọ́, ọpẹ́ tọ́ sí ọ. Àní ó tọ́, ó tọ́, ó tọ́ sí ọba. Ó tọ́, ó yẹ gidi gan, ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́, yẹ, ee, ó tọ́ sí ọ. Ọba o, ó tọ́ gidi gan, ọpẹ́ tọ́ sí ọ. To round off this third day praise program, we'll love to call on, he was just passing and he's just passing and he said he decided to just check up on us and we can't just let him go like that. Wọ́n ní tá bá ti rí pé wòlíì kọjá ládùúgbò, àfi ká jẹ́ kí wòlíì kí wọ́n yà sọ̀rọ̀ àṣẹ kó tó di pé wọ́n kọjá lọ tán. Ẹ̀hẹ́n. Torí a máa fi àsìkò yìí pé àwọn bàbá wa ní Olúwa, Prophet Ayọ̀mídé Kìnìún Jésù. Hallelujah. Ọpẹ́ tọ́ sí ọ. Ó tọ́ o, ó tọ́ o, ó tọ́ o, ó tọ́ sí ọba. Ó tọ́, ee, ó tọ́. Ọpẹ́ tọ́ sí ọ. Ọpẹ́ tọ́ sí ọ.
Gbogbo ẹ̀yin tí ẹ ń connect ní àkókò yìí, Mo gbàdúrà fún yín. Ogun kì í borí ẹni tí ń yin Ọlọ́run. Torí ogun kì í borí ìtẹ́ rẹ̀. Agbára tí ẹlẹ́rù níyì ní tó fi gba ọ̀run, kí agbára yẹn kó ṣiṣẹ́ nínú ayé yín.
Àmín Jésù.
Agbára tó ní tí ìyìn fi jẹ́ oúnjẹ rẹ̀, kí agbára yẹn kó la ọ̀nà fún yín.
Àmín Jésù.
Bóyá òun wo fọ́nrán yìí báyìí, tàbí ó máa wò ó lẹ́yìn tí a bá parí ẹ̀ báyìí. As you begin to connect with this praise, everything that you desire through this praise shall be released to you.
Amen.
Gbogbo ohun tí wọ́n ti ní kò ní ṣeé ṣe. Because you connect to this praise, ẹlẹ́rù níyìn kó gbé ogun yẹn mì láyé ẹ.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ ìyìn la mú wá fún ọ báyìí ní àkókò yìí. Ẹnìkan ṣoṣo tó tó yìn ló ń bá ọ sọ̀rọ̀. Òun dẹ̀ ló ti connect mọ́ yìí. Láti òní lọ, kí ẹlẹ́rù níyìn kó ṣiṣẹ́ agbára láyé yín.
Àmín Jésù.
Kò sí àwọn tó yìn nígbà ní tí ojú tì wọ́n. Kò sí àwọn tó yìn ní àná tí ojú tì wọ́n. Kò sí àwọn tó yìn lọ́wọ́ tí ojú tì wọ́n. Gbogbo ẹni bá ti ń yìn ló máa ń gbé sókè. Torí pé ẹ gbé Olúwa sókè láti ẹnu gbajúgbajà ìránṣẹ́ rẹ̀. Lónìí ní kí Ọlọ́run kí ó gbé ìwọ náà sókè.
Àmín Jésù.
Ohun tí ó ti di ẹtì, kí ìyìn ó máa ṣe fún yín.
Àmín Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ ti yọ kúrò lọ́dún yìí pé kò ní ṣeé ṣe. Lónìí, Ọlọ́run kó bá yín dá sí.
Àmín Jésù.
Kí àánú ó sọ̀rọ̀ fún yín.
Àmín Jésù.
Kí àánú ó sọ̀rọ̀ fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní àkókò yìí, ní gbogbo ibi tó ti ń wò ó, ilẹ̀kùn tuntun, nítorí à ń yan ẹlẹ́rù níyìn ní ọ̀nà tuntun, ilẹ̀kùn tuntun kó ṣí sílẹ̀.
Àmín Jésù.
Kẹ́ẹ̀dẹ̀ rí àánú gbà.
Àmín.
It shall be well with you.
Amen.
Doors of opportunity shall be opened.
Amen.
The glory of God will shine upon you.
Amen.
In the name of Jesus.
Amen.
Gbogbo ẹ̀yin tí ẹ ń wò ní àkókò yìí, kí ẹlẹ́rù níyìn lóru, nínú oorun rẹ lá lóru yìí tàbí ní àkókò tó o bá ti wò ó, kí ẹlẹ́rù níyìn kó fira rẹ̀ hàn ọ́.
Àmín Jésù.
Wá gbọ́ eléyìí o, gbogbo ẹni tó di nǹkan ẹ̀rù fún ọ torí pé o ti yin ẹlẹ́rù níyìn, lórúkọ Jésù, kí ẹlẹ́rù níyìn kó bá kó gbé mi.
Àmín Jésù.
Gbogbo ẹni tó lòun ò ní jẹ́ kó rọ́nà lọ torí pé o connect mọ́ wa ní àkókò yìí, kí ẹlẹ́rù níyìn tó ní agbára tí òkùnkùn ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀ kó dìde ní ibi tí ó ga, kó tẹ̀rù èèyàn náà mọ́lẹ̀.
Àmín Jésù.
Ẹni bá gbógun tì ọ́ torí pé òun yin ẹlẹ́rù níyìn yìí, kí ìyìn yìí kó di májèlé fún.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Gbogbo àwa tí a wà níbí ní àkókò yìí, mo gbàdúrà fún wa, a ò ní wálẹ̀.
Àmín Jésù.
Màmá, ẹ ò ní wálẹ̀ mà.
Àmín Jésù.
Ìdílé yìí kò ní wálẹ̀.
Àmín Jésù.
Ìpè yìí kò ní bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn ìpè yìí, lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Olúwa fún yín, ayé ò ní bàjẹ́.
Àmín Jésù.
Ibi tí ẹ fi ń wo Ọlọ́run, lórúkọ Jésù, kò ní bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹni bá ti yọ́nú sí yín ni kí Olúwa ó yọ́nú sí.
Àmín Jésù.
Ẹni bá fi yín ré ni kí Olúwa ó fi ré.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní àyíká yìí, lórúkọ Jésù, ẹ ó dìde.
Àmín Jésù.
Ẹ ó rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
A gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí ọwọ́ Olúwa kó wà ní orílẹ̀-èdè yìí.
Àmín Jésù.
A gbàdúrà fún àgbáyé, kí ọwọ́ Ọlọ́run kí ó wà ní àgbáyé.
Àmín Jésù.
Ogun tí ń ṣẹlẹ̀ yìí, kí ìyìn ó gbé mì.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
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 Gbogbo ayé wa la fi yìn ọ́. Ẹnikẹ́ni ò sì ní gba ìyìn rẹ lẹ́nu wa.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ rẹ dájú.
Hallelujah.
Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Thank you very much, sir. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. All I have to say is thank you. All I have to say is thank you. You have done, you have done so much, done so great, done so much. All I have to say is thank you. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. All I have to say is thank you. All I have to say is thank you. You have done so much, so great, so much. All I have to say is thank you. You have done so much, done so great, done so much. All I have to say is thank you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run.
Àmín.
Ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Kó sọ̀kalẹ̀ bí àdàbà.
Àmín. Àmín.
Kó bà lé wa lórí àti gbogbo ayé wa tó ti ṣẹ́gun fún wa ká wọnú ògo lọ láí àti láíláí.
Àmín. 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 Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Surely God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Hallelujah. I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my I belong to Jesus.
I belong to Jesus. Let no man trouble me.
Let no man trouble me.
I belong to Jesus.
I belong to Jesus.
Yes. Amen. Hallelujah méje tó níná nú. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ènìyàn pé ọ̀rẹ́ kó pé ojúlùmọ̀ pé ẹbí jọ bá mi rántí get nọ́mbà àwọn ọ̀tá ẹ̀ padà kó pè wọ́n, because wọ́n máa di ọ̀rẹ́ ẹ. Bíbélì ní bí ọ̀nà ènìyàn bá wọn Ọlọ́run, a sì mú kí àwọn ọ̀tá rẹ̀ bá rẹ̀ kankan. Ẹ̀hẹ́n. Torí ìdí èyí, pè wọ́n wá, gbogbo wọn náà lájọ jogún ògo, lájọ jogún ọlá, lógún wọn fi tán. Nígbà tó gun ẹ bá tán, wàá rí i pé ogun ló dà láàmú. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Ọ̀la jẹ́ ọjọ́ kẹrin lórúkọ Jésù Kristi. Ó dọjọ́ kẹrin tí Ọlọ́run gbé oore ńláńlá lé ẹ lọ́wọ́. Ọ̀la ni ó jẹ́ ọjọ́ kẹrin, ó máa gbadíjọ́ kẹsàn-án ni. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Once again, my name is Tope Alabi, and I love you seriously. Like kí ló dé. Hallelujah. See you tomorrow.